Welcome again o to this wonderful show, husband and wife show. Ẹ káàbọ̀, mo kí yín, una welcome, una well done. How una dey? We don come again, your brother, your friend o, ọmọ yín Francis Okolie. Àtútù gbedele ni, àtútù délé ni, where you expect anything. This is the husband and wife show. Yes, so you know as we usually do it, we bring husband and wives that have testimonies, that have been there, that have been to the river to fetch the water, and they are still fetching the water, because you know that this institution, you can never back out. This is the only institution you enter and take certificate without even studying, begin to study, and you cannot quit. You don't quit. It's only death that quits it, because there's no divorce. Divorce is not advisable even in a marriage, and it's not biblical too for those of us that are religious. So today, I'm welcoming you again to this wonderful show, the husband and wife show. Yes, àwọn àlejò mi, àwọn ló máa ṣe introduction fúnra wọn, àwọn ló máa sọ bó ṣe jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin àlejò, báwo lẹ ṣe jẹ́? Ẹ sọ fún àwọn ará ilé kan gbọ́.
Ah, orúkọ tèmi ni Ajínrere Ìmàlẹ̀ Akórèdé Michael.
Yes, mommy, ẹ sọ fún àwọn ará ilé.
Mrs. Imale Michael.
Mrs. Imale Michael and an evangelist Imale Michael làmúwá lónìí, làmúwá kọ́ wá gbà yín níyànjú to tell you so many things, their own experience, because you know here we deal with experiences. It is what we see that we believe. Forget the facades, the ones that are in romantic novels and the rest, that they are not even real. But here we are practical here, so expect anything. Welcome again, Evangelist and Mrs. Imale. Yes, we are starting again with you, sir. How did you meet her, this beautiful woman?
Well, this is a very long story. Well, really, I met her really not in church, not in program. I met her quite through a friend. A friend introduced her. There is a lady in her street, very pompous, and she's this, she's that. And I was like, because then we are like a young, young guy that just finished from secondary school. So I went to her shop, to her mommy shop. So then I speak to her, but she no look at me. She was like,
You don't see, ẹ má máa sọ pé ẹsìn ṣe toast. I toasted her. See, sir, ẹ jẹ́ ká fún gbogbo àwọn biblical mo toast ẹ, mo bú ẹ, mo ní, ah, say it like that, sir. Let it be raw, sir. Ẹ bá wọn tó wọ̀nyí sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, mo toast wọn, but gbogbo mo ní bá wọn sọ̀rọ̀ yẹn, ah, just bóyá nítorí stature àbí bóyá nítorí physique, wọ́n kàn like, ẹ kí ló ń ṣe léyìí, ṣé mi lè ní bá wí? In fact, wọ́n kàn tẹ̀ kọ̀ rubbish mi, wọ́n tiẹ̀ dá mi lóhùn, like, seriously.
Bro, báwo náà, you wanted to just test your skill. Maybe you are very good, you are very mounted, ẹ pé kí lè ṣe ọmọ náà, gbogbo ẹgbẹ́ ẹ tí máa jù fún, tí máa kóde ẹ, ó máa gba bẹ̀. Aunty, you actually seeing him, what was your first impression? Pé kí ni, kí ló kọ́kọ́ wá lọ́kàn yẹn? Kí lẹ ní lọ́kàn yẹn tẹ fi ń wà ó, tẹ wù wá at the first sight?
The first time I met her, she came to my mommy shop. I don't like men. I hate men. But the first time she came to my shop, I said that I love you. I said that I love me. Because if any man stop me on the road, I don't give them a face. So I just said, okay, I will just try and think about it.
Ẹ tiẹ̀ dá wọn lóhùn dáadáa. Ọ̀rọ̀ wọn ní pé ẹ̀ fún wọn face rárá, ẹ kàn wọ́n pé wẹ́ yẹ máa wo ṣá, because ó dà pé lè brave eléyìí wá test wa. Daddy, nípa ẹ mọ̀, you are, ẹ mọ̀ pé ẹ ti sọ ẹni bóyá stature ó ṣe kinní sí i. So báwo lẹ ṣe máa ń feel tẹ́ bá wà lẹ́gbẹ̀ẹ́ wọn? Ṣé ẹ ń feel bí àbúrò àbí bí ọmọ, àbí bí ọmọ school, àbí ọmọ class tẹ́ máa fi ń gbà kan tí?
Really, ní àkọ́kọ́ ìgbà tí a kọ́kọ́ jọ bẹ̀rẹ̀, lẹ́yìn bí ọdún kan that she has tell me that, okay, I do. So whenever tí màá sọ bá jọ ń lọ street, àwọn there was a particular day ìgbà tí wọ́n lọ lórí street, èèyàn kan wá ń lọ nínú car ẹ̀, ẹni wọ́n sọ fún mi pé, ẹni wọ́n ń bẹ̀ mí sọ̀rọ̀ pé kí n bá òun pé àǹtí mi. So I was like, Wọ́n rí pé ṣé ni mo kàn tó ṣe, but mo kàn tán sí mo lẹ́ pé,
Àǹtí wọ́n ń pè yín o.
Ìgbà tí, but the way tí òun wá fi respond, òun ló wá jẹ́ kẹ́ni ẹ̀ rò pé ẹni yẹn ẹ̀ kàn zoom up ni. So
Yeah, you see, sometimes, yẹri, because the way tí mo kọ́kọ́ fi rí wọn báyìí, you know, sometimes men, ẹ mọ̀, domination wa ẹ, but stature náà máa ń tell. Mummy, ní ẹja wà practical. Kí báwo lẹ ṣe máa ń feel tí ẹ bá ń lọ pẹ̀lú wọn pé ẹ mọ̀, ẹ máa, in case ẹ bá fẹ́ introduce ẹ, "This is my husband," báwo ni, "This is my kini kan," báwo lẹ ṣe ń feel physically or ẹ mọ̀?
I feel happiness to introduce that this is my husband.
Yeah, so mummy, ṣẹ́rí, ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n tiẹ̀ béèrè lọ́wọ́ yín. Ṣé ẹ máa ń jà? Tẹ́ bá ń jà, ẹ máa ń jà, ẹ ti jà rí tẹ́ bá, because you have been how many years? 5 years in this business. Ẹ máa ń jà. So tẹ́ bá ń jà, ṣé wọn kì í wò pé bóyá stature yẹn pé ọmọ ìwọ tó bá bẹ̀ mí mi ní ṣe ta ló máa ń, ẹ mọ̀, báwo ló ṣe máa, mummy, ẹ̀yin máa kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀.
Normally, no, a máa ń jà, but I used to kneel down and beg her. So when I Yeah.
Ẹ̀yin lẹ máa ń kúnlẹ̀? Ẹ̀yin lẹ ń kúnlẹ̀?
Yeah.
Lẹ máa bẹ ẹ. Go ahead, ma.
So I used to kneel down and beg her that sorry. Then she will give me a hug and say that, "My baby, sorry also. I do mistake. I will not do that again."
So actually, ní case yẹn bó ṣe wà ẹ, tẹ́ bá ti ń bẹ, ìbáyẹ pẹ́yìn gan lẹ ṣẹ̀, ẹ get ẹ, ìbáyẹ pẹ́yìn gan lẹ ṣẹ̀, ṣé ẹ̀yin lẹ máa ń bẹ̀bẹ̀ or báwo lẹ ṣe máa ń handle ẹ̀?
Sometimes I will used to beg her, then sometimes she used to beg me when I'm hungry, when I find my face, she will say that, "Baby, sorry, I'm sorry, I will not do that again." Then I will just forget about that.
Yeah, Daddy, concerning this marriage, this issue, what has been your biggest challenge? Ẹ lè sọ Yorùbá, báwo ni kí torí àwọn tó ń gbọ́, kí ni àwọn challenges tẹ́ ti face ní situation ti marriage yìí ní just these few 5 days, 5 years jàre?
My number one challenge is nígbà tí a kọ́kọ́ bẹ̀rẹ̀, torí a bẹ̀rẹ̀ kì í ṣe a ò tí plan pé a fẹ́ ṣe wedding, but nǹkan kan ló ṣẹlẹ̀ ní side ọ̀dọ̀ tí wọn ni wọ́n fi wá sí ọ̀dọ̀ mi, tó wá fi di pa bẹ̀rẹ̀ sí ní gbé, kó tó pa wá ṣe wedding. So number one challenge eléyìí tí ó kọ́kọ́ wá, òun ni wípé, as in, bá ṣe lè gbígbé ayé ìrọ̀rùn, as in ká jẹ nǹkan tó ń wà nígbà tá a fẹ́, ká mu nǹkan tó ń wà nígbà tó ń wà, ká ní, as in, ká lè ní nǹkan tó ń wà nínú ibi tí à ń gbé. In fact, ó jẹ́ ìpèníjà àkọ́kọ́ fún wa, nítorí wípé ìgbà yẹn, ẹ mọ̀, iṣẹ́ tí mò ń ṣe, kò ń ṣe iṣẹ́ tó
Kò tètè mú, ẹ mọ̀, kò wá encouraging.
Àti so ìgbà yẹn challenges máa ń bá, really, àwọn máa ń try, wọ́n máa ń try lọ síbi kó ṣáà lè balance, but
Ó wà very very hectic, challenging.
Seriously, pé ah, báwo ni mo ṣáà ṣe tí ilé máa fi dúró? But
Ẹ mummy, yeah, mummy, ṣe rí ní challenge yẹn náà, mo fẹ́ kẹ́ jẹ́ kí àwọn most of our audience Yorùbá, mo fẹ́ kẹ́ sọ so that á wọlé sí wọn létí dáadáa. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. I want to ask you this question. Ẹ bá mi yànnú ẹ̀ dáadáa. Kí ni ẹ rí sí courtship? Because àwọn míì believe pé, mo ti gbé àwọn kan wá tó sọ pé wọn ò lo one month tán fi fẹ́ra wọn, pé ṣé ẹ believe nínú courtship yẹn, and kí ni courtship máa ń ṣe ní marriage?
Courtship ó wà very very important kí ọkọ àti ìyàwó kán understand ara wọn, girlfriend and boyfriend. And then advice máa fún àwọn ladies nowadays pé kọ́ máa ro about money. Money.
Ẹ sọ̀rọ̀ sókè.
Kọ́ máa ro about money. Tó pé kí ni, owó ọ̀tọ̀, ìfẹ́ ọ̀tọ̀. Tí èèyàn bá sọ nígbà pé ok, ah, ẹni tó lówó mo fẹ́ fẹ́, ah, mo sáré ẹni tó lówó, kò mọ nǹkan tó ń fẹ́ fèsì bẹ́ẹ̀. But kó jọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ so that wọ́n lè mọ ìwà ara wọn, wọ́n lè jọ fi inú kan, kó jọ fi bá ara wọn lò, kó má bàa parọ́ fún àwọn at all.
Yeah, daddy, ẹ ṣe rí mummy ti sọ, wọ́n ní kánjọ bẹ̀rẹ̀ láti rẹ̀. Ṣé ẹ̀yin rí sí situation yẹn pé ẹ bẹ̀rẹ̀ struggle yẹn? Ṣé ẹ rí gbogbo àwọn guys tó máa ń fẹ́ pé fine, jẹ́ kí n fẹ́ ọmọ bàbá olówó kan, bóyá bẹ̀ máa gbà là, Màá gbà ṣe oríire. Ṣẹ́yìn ò believe nínú yẹn ni?
Ah, èmi, nǹkan kan tí èmi rí sí yẹn ni wípé, ṣé rí, marriage kì í ṣe nípa pé kí èèyàn ṣe oríire, ṣùgbọ́n marriage ni pé kí èèyàn lè ní ilé àmúyangàn, kí èèyàn grow àwùjọ eléyìí tí ó jẹ́ àwùjọ tí ó ṣe mú yangàn lọ́la. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa yìí lónìí yìí, àti inú marriage ló ti ń bẹ̀rẹ̀. Sir. Nítorí pé ìdí kẹ́ ni wípé ọ̀pọ̀lọpọ̀ wọ́n ṣe ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti fẹ́ obìnrin kan àbí láti fẹ́ ọkùnrin kan. Ọ̀dọ́ kì í ṣe wípé pé ṣe náà nífẹ̀ẹ́ nìyẹn o, ṣùgbọ́n bóyá nítorí pé wọ́n rí ẹwà ẹ̀, wọ́n kọ̀ wípé kọjá kí nǹkan kí n ṣàkóbá sùn. Àwọn míì, bóyá nítorí pé wọ́n rí pé àwọn parent ẹ̀ lówó, wọ́n kọ̀ wípé ẹ kò ṣáà lè kí náà kí n lè gain nínú owó bàbá ẹ̀ àbí nínú owó ìyá ẹ̀. Nítorí àwọn nǹkan yẹn, òun ló wá padà di wípé nígbà tí obìnrin yẹn bá wá bímọ fún wọn, tí ẹwà tí wọ́n rí lójú ẹ̀, tí ẹwà yẹn ò sí ń bẹ̀ mọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn nǹkan tí ò yẹ kí wọ́n ṣe nínú ìgbéyàwó. Nǹkan tó wọ́n ń ṣe yẹn, àwọn ọmọ wọn náà wọ́n á máa rí. Bí àwọn ọmọ wọn ṣe ń rí yẹn, á fún àwọn ọmọ wọn yẹn, wá fún wọn ní orientation kan pé obìnrin ò jẹ́ nǹkan kan, àbí o lè ṣe bó ṣe wù ẹ́ sí ọkùnrin. Ṣé nìsín nígbà tó jẹ́ pé tí n bá bá ìyàwó sọ̀rọ̀ pé nǹkan báyìí, mo ní pé mo ní mi fẹ́ nǹkan báyìí ni mo fẹ́. And tó wọ́n dẹ̀ máa, àwọn ọmọ mi náà wọ́n ti ń wo nǹkan yẹn. So ṣùgbọ́n tó bá jẹ́ pé bóyá níṣe ni torí owó ni mo fẹ́, tó jẹ́ pé ìgbà tó wù mí, àìmọye ìgbà tó jẹ́ pé mo máa jáde ńlé, ó lẹ̀ pé program mi a máa fẹ́ lọ, mo kàn máa pè é pé dẹ́ wo, mo ní program níbi báyìí níjọba yìí, dẹ́ mo dẹ̀ máa lọ. Torí ẹ pé wọn ò ní sọ nǹkan mi fún àwọn ọmọ pé bàbá yín ṣe ló tàràkà lọ, bàbá yín ṣe ló ṣe kíní kan lọ. So irú nǹkan yẹn, wọ́n build àwọn ọmọ yẹn pé in case o gbọ́dọ̀ support, bóyá ọkùnrin ni o, bóyá ìyàwó ẹ ló ń ṣe nǹkan, o gbọ́dọ̀ support ẹ̀, bóyá ọkọ ẹ ló ń ṣe nǹkan, o gbọ́dọ̀ support ẹ̀. Eléyìí tó máa jẹ́ kí, tí mo gbàgbọ́ wípé ó máa jẹ́ kí á bí orílẹ̀-èdè tó dáa ní ọ̀la.
So ẹ̀ ń tí àyè láti sọ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tó da yẹn, it starts from the home.
Bẹ́ẹ̀ ni, sir.
Yeah, mummy, ẹ jẹ́ kí n hit yín bẹ́ẹ̀ lórí case yẹn. Mummy, kí lẹ rí sí arrange marriage? Kí ni arrange marriage? Or ẹ mọ̀, bàbá kan olówó ni, bàbá kejì olówó ni, ó ní son, nǹkan ní son, nǹkan ní daughter. Wọ́n wá arrange ẹ̀ pé o gbúdọ̀ fẹ́, bọ́n ríra wọn, bọ́n ríra wọn, bọ́n like àwọn, bọ́n like àwọn, bọ́n ní interest ara wọn, bọ́n ní interest, wọ́n gbúdọ̀ fẹ́ because wọ́n bóyá wọ́n fẹ́ fi maintain business, bóyá àwọn méjì tí ń ṣe business pọ̀, wọ́n fẹ́ kí business yẹn die, wọ́n kàn ká wọ́n fẹ́ra wọn. Kí lẹ believe nínú yẹn? Àbáwò ló ṣe help ọ̀báwò ni kò ṣe ń help ní marriage?
Ó dáa tí àwọn bàbá àti ọmọ kọ́ fi àwọn ọmọ sílẹ̀, kọ́ jẹ́ kó fẹ́ èèyàn tó wù wọ́n, tó dára. And then tó bá wọn mọ ọkọ, ọmọ bá dẹ̀ mọ ọkọ wálé, kọ́ wo irú ẹ̀sìn tó ń ṣe, irú ẹ̀sìn wo ló ń ṣe, ṣé Kristẹni ni ẹ́, ṣé ọtí báyìí ló mu, àbó kì í mu ọtí, so that wọ́n á pe ọkọ ọmọ wọn yẹn, wọ́n á bá sọ èso ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí bàbá sí ọmọ. So ó dáa kí wọ́n fi ọmọ láti fẹ́ ẹni tó bá wù.
Yeah, so ẹ tí ẹ sọ pé nǹkan táwọn ọkọ ẹ bàbá méjì yẹn ṣe pé it's not kuku right.
Not right.
Daddy, let me now ask you, kí ni level influence àwọn parents yín nínú marriage yín, or maybe kí ni level influence àwọn parents àwọn náà nínú marriage yín? Ẹ jẹ́ sọ fún wọn.
Àkọ́kọ́ ni pé ó dùn mí pé nígbà tí èmi àti ìyàwó mi máa padà ṣe ìgbéyàwó, bàbá mi ti kú. Ṣùgbọ́n nǹkan tí mo rí ni pé àkọ́kọ́, ìyá mi kó ipa pàtàkì nínú ìgbéyàwó èmi àti ìyàwó mi. Nítorí pé ìyàwó mi ṣì máa ń sọ títí dòní wípé lára nǹkan tí ó jẹ́ kí òun nífẹ̀ẹ́ àti mú mi gẹ́gẹ́ bí ọkọ, òun ni wípé ọjọ́ àkọ́kọ́ tí àwọn wá sí ilé wa, wọ́n bá mummy mi ní kitchen, wọ́n ń se oúnjẹ lọ́wọ́. Pé the way tí mummy mi fi welcome àwọn, pé in fact inú àwọn dùn, àwọn rí lálẹ́ ọjọ́ yẹn, àwọn wò pé, ah, ilé níbi tí àwọn wá yìí.
Pé welcome home.
Wọ́n welcome wọn. Àti wípé nínú àwọn side ọ̀dọ̀ tí wọ́n náà ní ẹni ẹ̀dá tí màá sọ bá jọ ń sọ̀rọ̀, wọ́n máa ń sọ pé, à, nǹkan tó jẹ́ kí mummy kí wọ́n fọwọ́ sí pé kí màá ti ẹ fẹ́ra, òun ni wípé nítorí wọ́n gbọ́ pé you are a pastor. Wọ́n gbọ́ pé o máa lọ sí church. So wọ́n pẹ̀lú gbogbo nǹkan tí lẹ́yìn yẹn, tí anything bá ṣẹlẹ̀ láàárín màá tí wọn, Tí mummy bá gbọ́, mummy ò ní wà bias wípé ẹ ìtorí pé ìwọ ni ọmọ tèmi, wọn ò ní wà bias. Wọ́n máa sọ̀rọ̀. There are many times jẹ́ pé mo ti ẹ̀ máa ní láti lọ sọ́nà pé, "No, ah, ẹ̀yin náà ẹ wo side tí ọmọbìnrin yìí ṣe tó jẹ́ pé tí ò dáa, ẹ̀yin náà ẹ try àti correct ẹ̀." Wọ́n máa ní, ẹ lóòótọ́ mo máa correct ẹ̀, ṣùgbọ́n ìwọ náà ṣe báyìí tó jẹ́ pé kò dáa, ìwọ náà try lára láti change. And the same thing náà, tá a bá lọ sọ́dọ̀ nígbà yẹn tó jẹ́ pé nǹkan ò tí ì balance, her mom will call me, tell me, "See, this wedding that you want to do, it's not that maybe you should go and find billion or until you have everything. But what is just that it is your right that you just pay." So that is what we are not saying that, oh, under months you must bring this amount, you must do this, you must engage this, you must put this one in place. But what is just that we want your happy home, and that thing has really helped me, and it has really helped our family.
Your parents wanted your home, a happy home for you, and it actually worked out for you. It's not like, unlike some parents that will say, "Okay, ah, ọmọ mi, mo ná iye báyìí báyìí lórí education ẹ̀, mo ná iye báyìí báyìí báyìí, o gbúdọ̀ pay iye, o gbúdọ̀ san iye báyìí báyìí fún bride price ẹ̀, o gbúdọ̀ ṣe báyìí báyìí báyìí. I will not allow you because I spend so much on my child." So I think you actually fell into a very happy, happy family and a very lucky family.
Seriously.
Mommy, let me come here. How has your personal life, ẹ mọ life wọn habit yín gbogbo ẹ̀ tẹ máa ń ṣe personally kẹ́ tó marry, báwo ló ṣe ti affect marriage yín, or báwo ni marriage yín ti affect happy life yín, or èwo ló affect, or ṣe ẹ ráyè láti balance ẹ̀?
Nǹkan ò affect kankan, tó pé kí ni, àwọn parents wa wọ́n tọ́ wa, wọ́n dẹ̀ tọ́ wa dáadáa. Tó pé kí ni, wọ́n ò fi àyè gbà fún ọmọ pé kọ́mọ ṣèranù anyhow, tó bá ti lọ dé kò bíbí ẹ̀ kò kà, and then kò lọ church. And then wọ́n fi ìwà láti jẹ́ kí a máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. So ọ̀rọ̀ Ọlọ́run náà tá dẹ̀ ń gbọ́ náà dẹ̀ rèé kò fi wá sílẹ̀. Ó fún ayé wa, ó fún ayé wa fún rere, ohun rere, ohun adùn. Tó pé kí ni, ó depend lórí àwọn parents láti jẹ́ kí ọmọ kó wà nílé ọkọ. So àwọn parents mi, some parents mi, wọ́n kàn máa ń ṣe anyhow sí àwọn ọmọ ẹ, o ò mú eléyìí wálé, o ò ṣe kíní kan, but wọ́n máa ń encourage wa, wọ́n máa ń bá wa sọ̀rọ̀ nígbà míì pé, ah, okay, ilé ọkọ sùúrù ni. So nǹkan kan affect anything.
Thank God you had a parents that were there for you, trying to guide you front and back. Daddy, on your own angle there, has your marriage affected you? Maybe sometimes, you know, women, we have so many habits that so many we don't want to leave. Has it affected you? Or kí ni ṣé àwọn ìyàwó yín ó ti gbà lọ́wọ́ yín tó yẹ pé àwọn habit yìí is my normal habit, but kò wà pleasing to her, I'm forced to leave it to her? Ẹ jẹ́ kí àwọn aráalé mọ irú ẹ̀.
Ah, really, on my own side, marriage have really affect my casual life. It has really improved my casual life. I'm the kind of person that I love just doing my things like, oh, this is how it comes. Let's just do it right here and we live. But then, I'm a song minister by God grace. So in the church I will sing and people will like it. But my wife will come and she will tell me that, "Ah, Korede, wo ṣe rubbish ló kọ, nonsense ló kọ."
You really had a critic as a wife.
Serious. Wọ́n máa ní pé, ah, wo nǹkan tó kọ, wàhálà ìwo, ó tiẹ̀, ó mọ anything kọ. And I will like, that thing will like, ah, kí ni o rí pé àwọn èèyàn jó orí kékeré kan. And you tell me that no, though àwọn ò kí ń kọrin o, but she has a good ear. You tell me at times, bóyá mo ń ṣe nǹkan kan, bóyá lọ sí stage location. Wọ́n máa sọ fún mi pé, ẹ wo ìwé rẹ̀, wo bẹ́ẹ̀ ṣe bẹ̀ yẹn, ẹ pé kò ṣe rẹ̀ ẹ. So he begin to, as in, impart some things to me that like make it to be a standard. Really, she's not, as she is. People will doubt that she's my wife because people don't used to see her with me. She will not go to location with me. She will not go to ministration with me. She will not go out with me. She will go to her business and that. But Me that I used to go for these things, she will tell me that whenever I show her clips, she will say that, "Ah, this clip that you brought, there are still mistakes now. This one is supposed to not to be like this. It's supposed to make this one like this. It's supposed to be that." And like that, like that, I now go back and re-strategize myself, begin to look at many things about myself. So really, seriously, she has really, if people that knows me in Shagamu, we can testify so that this is not the way I started. So, and it is my marriage that has really impacted.
Well, your marriage actually helped you. It impacted you. It changed you, your perspective. Though your wife is not a minister, your wife don't know how to sing, but she can criticize, constructive criticism. Your wife don't know how to act, but she can criticize constructively. And you too, you have a listening ear that say, "Ah, mo ilé ìwé ṣe ń rubbish gbogbo iṣẹ́ mi." So you actually have a very good ear to listen to. Even when she's criticizing you, you don't see it's an offense, you don't pick an offense. I think that one too, someone of you should pick it too. Ẹ̀yin náà tẹ wà ń lé, ẹ mú lára nǹkan tó ti sọ yìí. So many of àwọn ọkọ àkín fẹ́ gbọ́ correction, àfi kan gbọ́ pé kí kó ìyàwó wa correct wa rárá. Tá bá wà ń ta, who is he? Ta ni ìwọ tó máa correct mi? So many of us, we don't know that a mirror cannot see itself. A lè ríra wa tán. Ẹni tó bá súnmọ́ wa, tó bá jẹ́ ìyàwó wa ni ò ní fẹ́ disgrace wa, ni ò ní fẹ́ kí anything happen fún wa. And this is the Husband and Wife Show. I told you, sponsored by Wisdom Yard Nigeria Limited, makers of Nokpa products. And this is Wisdom Yard Television, and this is the Husband and Wife Show. And I'm having a wonderful couple that are going through wonderful time here with me. Yes, I told you, you can bring your services here, you can bring your products here, you can service. Ẹ lè gbé gbogbo nǹkan tẹ́ ń tà wá, tó bá ṣáà jẹ́ nǹkan tí Ọlọ́run gbà fún, tí Ọlọ́run gbà fún ẹ, tó jẹ́ nǹkan táwa lè ta ń bí, ta tó wọ́n tó ní standard, á dẹ̀ ta, á ta fún yẹn, á gbé, á polówó, á ṣe fún ẹ. Wisdom Yard, Nọ̀pá ló sponsor program yìí. Ẹ àdẹ̀gbọ́dọ̀ máa sọ fún yín, ẹ jẹ́ ká lọ wo nǹkan tó ń tà lọ́hùn-ún.
Sweetheart. I can't afford to be late for this meeting.
Gave me the same excuse every day.
I always tell you the truth every. You know I will never disappoint you.
Everyone needs a hero like Nokpa.
After Nokpa.
It is always Nokpa.
Nokpa for management of bile.
Yes, welcome back again. Ẹ káàbọ̀ lórí ètò yìí, ètò wa, ètò gbogbo wa, the Husband and Wife Show ní Wisdom Yard Television. Yes, àwọn ọkọ àtìyàwó la tún gbé wá fún yín sìn láti make sure pé ẹ kọ́ one or two lessons lára wọn. So we've been having them and they'll be talking before we went to take Nokpa so that we can be okay here. So we are back. Welcome back. Daddy, there's something I want to ask. Ṣẹ́rí, ẹ mọ̀ pé ní handling obìnrin, sometimes you see there are certain things tóbìnrin máa fẹ́ get tán ní kí n sọ fún yín. She won't tell you. Báwo kí lẹ fẹ́ kọ́ńtìnrin yẹn sọ fún yín pé ẹ fún mi lówó, mo fẹ́ lọ ra pad, àbí getting it? So báwo ni ẹ ṣe ń handle finances yín? Ṣé ẹ ní single account ni àbí ẹ ní ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹ handle? Ẹ ṣe purse kan náà lẹ́jọ́ náwó sí àwọn, but báwo lẹ ṣe ń fún wọn pocket money? Báwo lẹ ṣe ń handle owó, lẹ ṣe ń handle owó ní marriage yín?
Really, a ò ní single account, separate account la.
Okay.
But bí a ṣe ń náwó, tó bá ti di tí oṣù bá ti parí, nǹkan tá a máa rà sílé, I give her money.
Okay.
So, and tí wọ́n bá need nǹkan, wọ́n máa sọ fún mi, "Ah, I need nǹkan báyìí o, tó fẹ́ nǹkan báyìí," máa fún wọn. Àti pé kì í ṣe gbogbo ìgbà ní agbára máa ń gbé gbogbo nǹkan tí wọ́n need. Kì í ṣe gbogbo ìgbà. Ṣùgbọ́n nígbà tí agbára ò bá gbé, máa sọ fún, "Ah, nǹkan báyìí o, agbára mi ò gbé o." And she will understand. But I tried to make sure that it is 85% out of 100. So I try.
Then she will do like 15. So what you are trying to tell us, nǹkan tí ẹ̀ ń try láti sọ fún wa ni pé ẹ mọ worth ìyàwó yín, ẹ mọ̀ bóyá 10 naira ló wà lákàùntì ẹ o, Ẹ mọ̀ bóyá ó ní nǹkan báyìí báyìí, ẹ ní nǹkan tẹ̀ ń tọ́ra sọ fún ẹ, because oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́jọ́ ṣe kí ni.
Nínú ìyẹn, wọ́n mọ iye tí mò ń gbà ní salary. Bẹ́ẹ̀ náà ni èmi náà mo mọ bí wọ́n ṣe máa ń make àwọn nǹkan wọn, bí iṣẹ́ tí wọ́n ń ṣe. She is a tailor. So tó bá gbaṣẹ́, tó bá dé, wọ́n máa sọ pé, "Ah, nígbà àwọn iṣẹ́ tí mo gbà yìí, nígbà tí iṣẹ́ yẹn pay, iṣẹ́ tí mo gbà yìí, iṣẹ́ yẹn ṣe kíní kan." So and bí wọ́n, iye tó bá gbà, iye tó bá san fún wọn, wọ́n máa jẹ́ kí n mọ̀ pé, ah, iṣẹ́ yẹn pay mi o, ah, iṣẹ́ yẹn kò pay o, kíní kan. And time ìgbà tí owó tó bá ti wọlé náà, èmi náà, ẹ gbà, ah, salary ti wọlé o. So ọjọ́ wo lẹ máa lọ sí ọjà o? So and mo mọ iye tí mo gbà náà.
Yeah, mummy, ṣe rí ẹgbọ́n kan tó ń sọ ń sìn, wọ́n ní pé number one, ẹ ní single account, then wọ́n máa ń gbé 85% bùkátà tó wà nulẹ̀, pé 15 lẹ́ ń gbé. So bí ó ṣe wà ń sìn, bó ṣe wà ń sìn, báwo lẹ́yìn náà ṣe ń handle case ẹ̀? Because nísìn, ṣé kìí ṣe pé, ah, dear, ìwọ ló máa ṣe, ìwọ ló máa san house rent, èmi ni máa feed ilé, èmi máa ṣe lè, ṣé kìí ṣe bẹ́ẹ̀? Ṣé kìí ṣe pé ẹ máa ní duty fúnra yín? Dear, tó bá di Tuesday, tó bá di next month o, ìwọ ló máa gbé gbogbo bùkátà lé o, èmi máa gbé gbogbo kí ṣé kí báwo lẹ ṣe ń ṣe mà, kí àwọn aráalé lè gbọ́.
Kò rí, Ọlọ́run ló bá wa ń tò. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n wà capable láti jẹ́ olórí nínú ilé. Tó pé kí ni wọ́n ń ṣe normal as a man pé okay, tí salary bá ti wọlé, iye báyìí ni salary mi, mo mọ iye tí ọkọ mi gbà, so wọ́n dẹ̀ máa fún mi ní owó iye tí a máa ná àtàwọn ọmọ. Then tí ó bá pọ̀ lọ́wọ́ wọn náà dẹ̀ rè, so a little tó bá wà lọ́wọ́ tèmi náà as obìnrin, so màá ṣe ìwọ̀nba tí agbára mi ká. So àwọn ọkọ mi dẹ̀ tẹ́ bẹ́ẹ̀, mo need pẹ́pẹ́pẹ́, ah, dear, ah, mo need, mo fẹ́ lọ ṣe irun o, ah, mo need owó o, so.
Wọ́n á fún yín, but ẹ tọ́jú tọ̀dọ̀ yín. Yeah, Daddy, that brings us to this question, decision making. Yeah, nínú iléeṣẹ́ rí, because that thing has affected so many family. Irú bẹ́ẹ̀ ṣe ní different account ń sìn, okay, ẹ fẹ́ ralẹ̀, ẹ fẹ́ kọ́lé, ẹ fẹ́ ṣe nǹkan pàtàkì. So báwo lẹ ṣe fẹ́ handle ẹ̀? In fact, tí ṣé ẹ máa sọ pé dear, sórí ẹ mọ̀ pé ẹ ti sọ pé 80-15, 80-15, eight, no, 80 80, 85-15 or 80-20. Ẹ tó bá yẹ pé máa sọ dear, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé sórí ilẹ̀ ta fẹ́ rà yìí o, 50-50 ni. Tá bá dẹ̀ ti rà á tán, orúkọ mi ló máa wà ń bẹ̀, ọ̀ọ́dì àgbà, ẹ jẹ́ ká ṣí. So báwo ni ẹ ṣe ń ṣe nílé yín?
Ah, example kan tí mo máa fún àwọn èèyàn, òun ni eléyìí. There was a time tí GoTV tá à ń lò nílé, àwọn ni wọ́n rà.
Okay.
So, but ìgbà tí wọ́n fẹ́ rà, wọ́n sọ fún mi pé, ah, a máa ra GoTV o. Èmi sọ pé kò tí ì sówó lọ́wọ́ mi sí. So, Kò tí ì lára budget tèmi sí.
kò tí ì sí lára budget yín.
Wọ́n ní àwọn máa rà. So ìgbà tó fẹ́ ra ẹ̀, ìgbà tí wọ́n máa gbé dé, orúkọ èmi àti ọmọ mi ni ó wà Lọ́ kọ.
lọ́ kọ síbẹ̀. Wọn ò kọ orúkọ ara wọn síbẹ̀.
Orúkọ sí wọn bẹ̀.
Okay.
So tí a bá fẹ́ ṣe anything nínú ilé, bóyá wọ́n máa, nǹkan báyìí sí, a fẹ́ ṣe nǹkan yìí o, a fẹ́ move láti ilé yìí lọ sí ilé bí yìí o. Àwọn máa, wọ́n máa kọ sẹ́pà, irú ilé báyìí ni àwọn fẹ́, irú ilé báyìí làwọn like, àwọn ò like irú ilé yìí. But èmi ni máa sọ pé, ah, okay, irú ilé tó sọ yẹn, òun là máa gbà lóòótọ́. Àbí, ah, no, ah, ní ìsinyìí, agbára wa ò tí gbé irú ilé yìí. Eléyìí ni agbára wa sì gbé ńsìn. Jẹ́ kí a sì lọ fún eléyìí. And she will listen to me.
Yeah, mummy, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín. Tí ẹ bá ní opportunity láti maybe in another world pé ẹ tún fẹ́ fẹ́ àwọn kó tún wá jẹ́ pọ̀kùnrin ló déwájú yín, kí làwọn nǹkan tẹ máa fẹ́ pé kán remove, kán yọ kúrò nínú life wọn tó yẹ pé ẹ find it very discomforting, or kí làwọn nǹkan tẹ pé kán tún add sí so that in case tó wáyé pé àwọn ló tún máa wá ní next world yín?
Tí Ọlọ́run bá sọ ní pé màá wá ní obìnrin ní next world mi, torí gbogbo nǹkan ó yé Ọlọ́run.
So inú mi máa dùn tó jẹ́ pé àwọn náà ni màá bá pàdé kí Ọlọ́run kó yàn fún mi. Tó pé kí ni ọkùnrin ni tó wà caring, tó nífẹ̀ẹ́ èèyàn pẹ̀lú in everything. Kórí ń fọ́yàn, ó máa dúró tíyàn. Anything ṣe èèyàn, ó máa dúró tíyàn nínú gbogbo ìṣòro. So mo prefer kí ó jẹ́ pé àwọn Ọlọ́run máa tún yàn fún mi.
Yeah, ṣe gbọ́ daddy, daddy, ẹ̀yin náà inú bó ṣe wà ẹ́ sí pé, ah, ṣé kìí ṣe pé mo small because your stature, ó wò pé ṣé ẹ máa fẹ́ kí Ọlọ́run fún yín ní height by height, or is it the same kind of person, and what will you really want to be changed in her?
Ah, tí mo bá tún padà wá sáyé, tí Ọlọ́run bá fẹ́ fún mi ní ìyàwó yìí, nǹkan tí bá fẹ́ jẹ́ kí Ọlọ́run kó change nínú wọn, òun ni pé, ah, nǹkan as in, ẹ mọ̀ pé at times ọkọ máa wẹ̀, ọkọ máa ní pé, "Ẹ, ìwọ kí ló ń ṣe ẹ, àbúrò mi kẹ."
Kọ́lọ́run reduce height wọn.
Kí Ọlọ́run kó jẹ́ kí èmi ni màá ní body. Kí èmi máa ní body jù lọ, because seriously, ẹ mọ̀, at times, ẹ mọ̀, there are times tó jẹ́ pé bóyá àwọn wà nílé akànṣe ẹ mọ̀, ọkọ máa fún mi gbà.
Àmì sọ́jọ́.
I just like, oh my God.
Kí ló tí mo fi kéré báyìí?
It's because of this stature, but seriously, to be, and another thing tí mo máa tó fẹ́ pé, ah, tí Ọlọ́run, mo máa gbàdúrà pé tí wọ́n bá tún máa padà wá sáyé, tèmi àti wọ́n bá tún máa tún padà tún jẹ́ tọkọ-tìyàwó, kí Ọlọ́run kó bá mi fún wọn ní, as in, sùúrù. But she's a kind that, you know, she don't want to hide anything for you.
It's temperamental.
No, she's not that she's that hot temperamental. But whenever I see things, She says it.
She says it. Wọ́n ní àmúmọ́ra.
Bí wọ́n máa múra pé, ah, nǹkan yẹn ò dáa, wò ó, jẹ́ kí n rọra máa wò, kí n tẹ̀sí wo nǹkan tó máa ṣe. Tó bá ti rí pé nǹkan tẹ̀lé ṣe, nǹkan yẹn kò right, wọ́n máa sọ fún un straight. But tí ẹni ẹ bá gbà, tí ẹni ò bá gbà, wọ́n máa fi lẹ̀.
But she will just say her mind, Vent out her mind and
Wọ́n máa sọ. She will be blunt that, ah, this thing that you do is not right, or this thing that you do is good. So because reason mo sọ bẹ́ẹ̀ ni pé Ọlọ́run tí ì ṣe ilé tiwa fún wa. So
Neighbors, yeah, I get it.
neighbors, So and àmọ́ àwọn nǹkan yẹn ó máa jẹ́ kó really really o, àwọn èèyàn tí wọ́n bá padà, tó bá padà bá wọn jà, àwọn náà máa padà di close friends wọn tó jẹ́ pé in fact, wọn náà máa padà jẹ́ tó jẹ́ pé, ah, wọn tó bá rí wọn, wọn ò ní wà comfortable. But èmọ̀ tó bá kọ́kọ́ dé, tó bá kọ́kọ́ dé ibì kan yẹn, tó bá kọ́ rí pé èèyàn kan ṣe nǹkan tí ò dáa, tó bá sáré, ah, nǹkan tẹ́ ṣe yí, abẹ́ ṣe ṣe lè yí ò dáná, bẹ́ ṣe ṣe bí kò dáná, nǹkan tẹ́ ṣe sí bí kò dáná, àwọn èèyàn máa wí pé, ah, kí ló ṣe obìnrin gan sef, kí nǹkan kan. But later ìgbà tó bá padà wá rí wọn, tó wá rí pé, ah, wọ́n realize wọn, wọ́n ṣe wá nífẹ̀ẹ́ wọn débi pé, in fact, wọ́n á mú ọ lọ́wọ́ tó bá fẹ́ lọ sí party, àwọn ni, wọ́n fẹ́ lọ sí ibí yìí, àwọn ni, wọ́n fẹ́ lọ sí church wọn, wọ́n fẹ́ kí wọ́n tẹ̀lé wọn lọ sí church.
I realize pé
Wọ́n máa wá sílé dára, àwọn ilé ibi tí a ti kó kúrò, gbogbo àwọn èèyàn tó wà nílé, wọ́n máa ń wá sí ọ̀dọ̀ wa. Kì í ṣe èmi náà wá wá o.
Àwọn ni.
Ebi kan tá a bá fẹ́ ṣe nǹkan, àwọn tí àwọn ilé ibi tí a ti kó kúrò, wọ́n máa, wọ́n gbọ́ pé a fẹ́ ṣe nǹkan báyìí, ah, mummy Praise náà máa béèrè, mummy Praise náà máa béèrè. So, but àti bẹ̀rẹ̀ yẹn.
Yeah, it's understandable. You see, sometimes, tẹ́ bá ń wo level yín àti your own side of it, tẹ́ bá fẹ́ impose ẹ̀ léèyàn pé see this, some people may not see it like that, because tẹ́nìkan bá dúró sí opposite yín, tó bá ya 9 fún yín, tóun bá wo 6 lòun máa máa rí. So sometimes your level, or maybe your level of comprehension or level tẹ́ fi assimilate nǹkan, ó lè yàtọ̀ sí second person. So the only thing tí ẹ advice mummy ni pé kó fi patience sí nínú nǹkan tó ń ṣe, tó ń reduce o. Pé mummy, kí lẹ̀yin fẹ́ pé in case kí daddy kan readjust pé, because she has told you only temperamentality pé kẹ́ reduce ẹ̀, pé kẹ́ fi patience sí, kí lẹ̀yin fẹ́ kí, not because of you now, because of ara lé, because some marriages, they are shying away. Wọn kì í sọ, they don't tell themselves the truth. But and the moment you hide from the truth, the marriage will collapse. But irú sin tí daddy sọ fún yín, you be adjusting. Kí lẹ̀yin náà fẹ́ sọ fún daddy so that àwọn ará lè máa gain?
Nǹkan tí mo fẹ́ sọ fún àwọn ará ilé pé kọ́ máa hide feelings wọn, kò dáa. Tó bá rí nǹkan tí ò dáa, better kán tètè yá sọ. Kán sọ kó jẹ́ kó tán nínú wọn. Kán má fi anybody sínú that this person, ah, mo fi sínú ni o. Kó jẹ́ ọkọ wọn gan ló ṣe nǹkan tí ò dáa sometimes. Kán sọ síta. Tó bá dẹ̀ ti sọ síta dẹ̀, kán jẹ́ kó tán bẹ́ẹ̀.
Kó bá wọn ṣeré, kó wà happy, kó ṣe gbogbo ẹ̀. Ìgbà míì gan, wọ́n lè ṣe nǹkan tó bí mi nínú gan, kí n sọ fún wọn tó bá di sí ẹ, tó bá ṣe díẹ̀ o, kó bá bá, kí ló ń ṣe ẹ́, baby mi?
Ah, nǹkan tó sọ nìyẹn.
Àbúrò mi. So, a máa fà kojú, ṣùgbọ́n mo sì sọ the actual ọ̀rọ̀, the real part ọ̀rọ̀ yẹn, mo sì sọ fún wọn pé ìwà tí ẹ̀ ń wù yìí ò kò da. So ó dáa kí èèyàn ní free mind, èèyàn gbọdọ̀ máa mú èèyàn sínú.
Yeah, Sherry, it's very good, but sometimes, you know, sometimes we men, we are so egoistic and we feel that we are superior. How can my wife be hitting me, be tapping me like a baby because I have a very young, very low stature and the rest of it? So, ẹ̀yin ará ilé, ṣé ẹ̀ ń gbọ́, ẹ̀ ń get bí ó ṣe ń ṣẹlẹ̀, ṣe rí, because marriage is not a scam. Marriage is real and it's practicable. Marriage is something that you must face. You don't know, you cannot compare marriage A to marriage B. Wọ́n different, wọ́n yàtọ̀ síra wọn. So approach tẹ́ máa mú wọlé pẹ̀lú marriage A, ó yàtọ̀ sí approach tẹ́ máa mú lọ sí marriage B. Òun lẹ ti gbọ́ lára àwọn méjèèjì. Ẹ jẹ́ ká sáré play game ká tó round up. Yeah, game session la dé nsìn. So there are certain things tí máa kọ. Mommy, ẹ má rẹ́rìn náà. Daddy, yeah, mommy, bí daddy ṣe ní, mo yẹ wà ṣẹ́ mọ́, ẹ mọ genotype wọn, ẹ mọ blood group wọn?
Of course now.
Ẹ yá, ẹ sọ fún mi wá.
Sweetheart mi is AA.
Okay. Okay.
So, tó gbé bàtà fẹ́ fẹ́ra wa.
Ẹ lọ check ẹ.
Yeah, my mom is a nurse.
Okay.
So wọ́n wá ní pé the first thing, pé àkàwá bá ní problem lọ́jọ́ ọ̀la, pé wọ́n máa lọ máa bí SS. So wọ́n ní ká lọ ṣe genotype. So AS ni ọkọ mi, èmi dẹ̀ AA.
Yeah, you see, ẹ̀yin viewers, you see, why I actually brought out that thing is, so many of us a ti fi faith cover so many things and it doesn't work like that. How can you tell me that you are SS or you are AS ní pé ó máa change tẹ́ bá marry? It's lie. It's lie from the pit of hell. There are miracles too, but you don't preempt miracles. Miracle happen, miracle happen just like that unconsciously. Don't buy miracle. Don't let people cajole you into that. O lè like ẹ, but genotype yóò kékeré ẹ máa bí sickler tó máa kú dànù. No, ìyẹn ò work. So it's as marriage, those of you tẹ́ fẹ́ lọ into marriage, ẹ jọ̀ọ́, go and check your genotype. It's very, very important. Your blood group is very, very important. Òun ló máa mú yín láti plan. It's not compulsory tẹ́ fẹ́ now. You can be best of friends and not mutual friends and nothing will happen. So ẹ ti gbọ́n yẹn. So daddy, ẹ yẹ kí n béèrè lọ. Kí ni favourite colour mommy?
Ah, colour tí wọ́n like òun ni pink.
Pink.
Wọ́n like, there's a particular pink tí wọ́n wọ̀ ní about last.
Ṣé wọ́n like? Mommy, is it true?
Yeah.
Okay.
Pink ni favourite colour.
Pink, we call ẹ ti gbà yẹn. Mommy, ní daddy bó ṣe wà yẹn, kí ni àwọn kankan tí the one of the best food, ó lè jẹ́ méjì mẹ́ta, but ilé tẹ́ pé kò ṣe máa ní ni tí ò bá ní kò lè ṣe kí ni. Daddy, you will, ẹ máa ja, ẹ má sọ pé because mo ìfẹ́ fún yín pípà pé kí n kan you, I know that you are a child of God, you always say, "Mommy, kí ni best food, daddy?"
Best food daddy is rice and beans and eba.
No, kì í ṣe best food ni ẹ ti mix ẹ pọ̀. Ṣé wọ́n máa ń po rice and beans mẹ́fà? Ẹ mú kan bẹ́ẹ̀.
Wọ́n like rice and beans.
Ẹ gbọ́, daddy, tell me the truth because she's wrong.
Seriously, seriously, Rice and beans is my best food.
Your best food. Ẹ mọ̀ why tí mo fẹ́ fún yín paper, because I don't want to stress her, but I will stress her now. Sherry, in cases like this, we have to be able to know some things. Why this game is all about is that Sherry, ó láwọn personal things tí àwọn spouse wa ta gbọ́dọ̀ máa mọ̀. That's why we ask you need to do researches. Kì í ṣe àwọn just gbọ́dọ̀ gidi husband, just he doesn't care, no. Mommy, how many times náà ti tẹ̀lé yín lọ sọ́jà lọ ra nǹkan?
Ah, ọkọ mi ò ń tẹ̀lé mi lọ sọ́jà lọ ra nǹkan, but tí bá fẹ́ lọ ṣerun, wọ́n máa ń tẹ̀lé.
Lọ ra nǹkan, lọ rọjà.
No.
Ṣé nísìnyí bóyá wọn mọ nǹkan, wọn mọ nǹkan, èló ló ń ta dẹ̀ríkà rice?
Àfi tó bá dé tó bá sọ fún mi.
Èló ló ń ta dẹ̀ríkà ẹ̀wà?
Tó bá dé tó bá sọ.
Àbáwò lẹ̀dẹ̀ ṣe máa ń cope? Ṣé nínú situation tẹ pé bóyá you are pregnant, you are heavy, ẹ kàn lè rán ọkọ yín pé kó lọ jáde síta?
Àwọn wọ́n máa ń rán mi.
Bọ́ẹ̀ mọ price ẹ̀ náà, tó bá cheat yín kọ́?
Ah, no, ẹ mọ̀, number one thing ni pé I'm a busy type.
Okay.
So and mo rí nǹkan yẹn pé Tí èèyàn bá ń ṣe òfin tó tó jù pé nǹkan tó fẹ́ lọ rà, tó fẹ́ monitor ẹ̀, bó ṣe ń ra nǹkan lọ́jà, fẹ́ monitor ẹ̀ mọ̀, ó máa bí pé èèyàn inconvenient spouse.
Ṣe ní nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn á jẹ́ pé ẹ̀ mọ̀nà dá. Mommy, has he ever cooked for you before?
Ah, daddy, tó bá ní pé the best of cook. Ọkọ mi ló ń jẹ bẹ́ẹ̀. Tí bá lọ sí shop ní alẹ́, bá lọ sí shop, tí bá busy in the shop, sometimes máa ń pẹ́ dé by 8 or 9. Tí tó dé, ọkọ mi á ti dáná lẹ̀ dè mí, á ti sebẹ̀ dè mí. Ní sometimes, wọ́n máa dáná lẹ̀ dè mí pé ó ti, mo tún wá rẹ̀ mí. Ah, ọkọ mi bá mi ṣe gbogbo nǹkan.
So bí bẹ́ẹ̀ ṣe wà ń sìn, yàtọ̀ sí pé ẹ mọ̀ sometimes over spirituality máa ń kó bá nǹkan, ṣé ẹ máa ń jáde lọ ní fun, ẹ máa ń ní níta, ẹ máa ń ní nílé? Báwo ni daddy ṣe máa ń express love àti gbogbo ẹ̀?
Wọ́n máa jọ ń jáde.
Fún àwọn tó ń ohun tó ń bọ̀ ní o, báwo lẹ ṣe ń?
Ọkọ mi, wọn ò tijú bóyá mo ní body jù wọn lọ àbí wọ́n ní stature. And then bóyá mo tún wà nínú baby kìíní, wọn ò tijú, a jọ máa ń jáde. Ìgbà míì wọ́n lè ní mo ní náà, baby, ó wù mí kí n kàn lọ jẹ dinner. Wọ́n máa ní okay.
Wọ́n á mú yín jáde. Hey, daddy, mo blush o, mo blush. Yeah, so daddy, in that case now, what are the advice you will give to this young couple? Because Sherry, you are young, fine, and the marriage is going. You can see there's a smooth, with the way that interview àti pé is working out. Kí ni advice ẹ máa fún àwọn tó wà nílé yẹn pé okay o, marriage is not a scam, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, daddy?
Marriage is not a scam. I will say it, that marriage is not a scam. Reason is this. It is a scam to some people that see a marriage as an avenue for them to gather things. For some people that sees marriage as an avenue for them to become what they want to become. That not see marriage as an institution of building the world, of an institution of building your society. Marriage is not a scam. When you see marriage as an institution to correct the wrong, marriage is not a scam. Whenever you take marriage as in, it's not for myself alone.
Selfish marriage.
Yes. You will not So you take it that, oh, I should consider somebody else.
Selfish relationship.
I will tell you that marriage, don't base your marriage on the income. Don't base your marriage on physical things, on what you just, on what
Worldly things, the things that are physical there.
Don't base your marriage on it. But because this is the reason why many, many guys go into some illegal things. So that satisfy the Woman.
To satisfy the woman and their wife.
They want their woman to go for lunch on the California. They want their They want their honeymoon to be done on the sea.
Honeymoon on the moon.
They want to go and do their honeymoon on the ship. They want to, you know, they want to have all these things that the world have. Really, it is good. If it is good, once you have got to the level, my marriage did not start from this place. When we first start our marriage, I did not have anything. I did not have anything. Even that time, to be sincere with you, I don't used to take my wife out. But, and when I first go to her, she show me like, "Who are you? Who is this one? This short things, this one of the things." But later, she began to see some things in me that later now discouraged her that, okay, just still look at him. And later, she now begin to comply. When she now begin to comply, with that, I don't give to her that maybe taking her to this place, taking her to this place, you know. But now, on her last birthday, I took her out and she was like, "Ah, you want to buy this one for me? You want to buy this one for me?" I said, "Yes, because you need it. You need it." So, and many times that I want to do some things that are stupid, I will still need to think back and say, "Ah, no, this woman That this woman did not deserve this because of this, because of where we are coming from."
Somebody is there for me.
Yeah, thank you, mommy. On a final note, we are rounding it up. Kí la advice tẹ fẹ́ fún àwọn young girls tẹ́ yẹ pé wọ́n believe pé, ah, ọkùnrin kẹ̀, ọkùnrin ò dáa, ọkùnrin ṣe kinní kan, mo prefer láti jẹ́ baby mama kí n bímọ fẹ́ nìkan kó kọ̀ fún mi lóyún, kí n bímọ kẹ́bíọ̀rì pín gàrí, because ọkùnrin ò ṣe dúró tì, ọkùnrin ò lóòótọ́, ọkùnrin. Kí la advice tẹ fẹ́ fún àwọn yẹn tó ní notion yẹn?
Advice mo fẹ́ fún àwọn tí obìnrin bíi tèmi pé kán ṣe sùúrù pẹ̀lú ọkọ wọn. No matter nǹkan tí ọkọ wọn bá fún wọn, kán jẹ́ kó tẹ́ wọn lọ́rùn. Ìtẹ́lọ́rùn òun gangan ni ló dáa jù. And kán dẹ̀ ní ìtẹríba. Ìtẹríba nílé ọkọ ó ṣe pàtàkì. Wọn ò gbọdọ̀ máa gbọ́ ọkọ wọn lẹ́nu jù nínú ilé. So gbogbo nǹkan tó bá ń ṣe, kán máa fi ti Olúwa, kán máa fi síwájú tó pé kí ni Olúwa òun ló bá bùn yín tó lé. Obìnrin dẹ̀ ó gbọdọ̀ dílé mú tó pé kí ni àwọn obìnrin la nílé. So a gbọdọ̀ ní ìtẹ́lọ́rùn pẹ̀lú in everything ta ní. A gbọdọ̀ máa wo ago alágo pé à lágbájá, à bàbá lágbájá ń fún lágbájá nìkan, bàbá lágbájá ń wọ lágbájá nǹkan, ó fún bàbá tàmẹ̀dù nìkan, ó ṣe báyìí fún ìyàwó ẹ̀, ó gbọdọ̀ ṣe báyìí fún mi dandan. À ọ̀rẹ́ mi wọ̀ kan báyìí, jẹ́ kí èmi náà sáré lé. Ọ̀rẹ́ mi lu ago báyìí, jẹ́ kí èmi náà sáré lé. Ó máa ń jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa ń break home tó máa fún ọkọ ẹ̀ nínú ilé. So ó gbọdọ̀ ní ìtẹ́lọ́rùn pẹ̀lú a little tí ọkọ ẹ̀ bá ń fún. So ilé a little tó bá ń fún yẹn, ó gbọdọ̀ manage ẹ̀ láti jẹ́ kó tẹ́ rẹ̀ lọ́rùn. Làwọn tó bá tẹ́ rẹ̀ lọ́rùn ló máa lè fi tẹ́ àwọn ọmọ náà lọ́rùn síta, àwọn ọmọ ò ní lè máa lọ síta láti máa ṣojú kòkòrò.
Àwọn ọmọ ò ní lè máa lọ síta láti máa ṣojú kòkòrò. On that note, we are telling you that marriage is not a scam. Marriage is a very good institution that you can venture in and can succeed. So many of those that have gotten issues in marriage is because there is no patience there. You don't accommodate love. You don't endure, persevere. You endure. You are not coming from the same background. That is the reason why we bring couples that will tell you the way it is, because you cannot compare marriage A to marriage B. They are not comparable. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni bí Mr. A ṣe ń ṣe marriage ó yàtọ̀ sí bí Mr. B ṣe ń ṣe marriage. That is why every day we bring in unto you into the husband and wife show different couples, and that's why we'll be doing it, because we know that marriage is a very good institution, that it's sustainable, that it has helped us. So many good people have come out from marriages, from good marriages, from successful marriages. Yes, this has been the Husband and Wife Show, and if I hope you have enjoyed it. Yes, we will still come again with another wonderful couple. But till then, I said this is Francis Okole, your host. Till we meet again on the Husband and Wife Show, it is bye bye.